Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ti dẹ̀yìn gbẹ́nà o, àjẹgbẹ́mì ní ti kọ̀lọ̀kọ̀lọ̀. Báyé kú ti jẹ́ gbé obìnrin yàn. Kò ní rí kú ọmọ, kò ní rí kú ara rẹ̀. Ọgbọ́n ọdún ẹni ni gbogbo ẹ̀yin ọ̀tá rẹ̀ ẹ̀ ní lójú. Ẹ bá jẹun nínú ilé ẹ lọ bí ọ̀tá ní. Orí Aláàfin òní lè kọ́kọ́ ṣe máa yá. Èyí tó jẹ ìyá àjẹgbẹ́ mi ni ó ti jẹ́ pé gbogbo ọ̀tá rẹ̀ kò ní bá ìjọba lọ. Láìwọlá òun olókùn ọkọ̀ ayaba máa rọra. Àtàdá ẹlẹ́rìí ní àbárí lọ́wọ́ nínú àmọ́ àwọn ọ̀rẹ́ sí.
Mo try, mo délé yìí. Kí lè rí délé náà lọ.
Èyí tí à ń ṣe lọ́wọ́ yìí.
Ìlẹ̀kẹ̀ ni wọ́n fi sí Máyégún lọ́wọ́, wọn ò ní fẹ̀wọ̀n lé lọ́wọ́ o.
Àṣẹ o.
Ìlẹ̀kẹ̀ wọn o.
Àṣẹ o.
Ẹ̀wọ̀n tí wùlò ó kéré tó, kò ní Ọlọ́run ní ṣe tẹ̀lé tiẹ̀ o.
Yálà ó lè yìí. Ẹ má jà yín o.
Àṣẹ. Àṣẹ. Wọ́n ní wọ́n ti filẹ̀kẹ̀ sí Máyégún lọ́rùn báyìí o.
Ilẹ̀ tí ó fi máa kọ̀ wọ́n.
Wọ́n ti gbé dàlé lọ́wọ́ o. Wọ́n ti gbé dàlé Máyégún lọ́wọ́ o. Máyégún general, wọ́n ti gbé dàlé lọ́wọ́ o. Wọ́n ní ẹ sanwó ìjà. Máyégún ó ti gbé, ó ti mọ́yè yìí jẹ.
À ń lọ o, àwa lọ sílé o.
Ẹ̀hẹ́n. Àṣẹ o. Àṣẹ o. Wọ́n sì ń gbàdúrà lọ́wọ́ o.
Ọ̀yà. Àṣepẹ̀ríyàn o, orò bàbá pè sáwọ́ aṣọ ọba ti dé o, àìmọ̀nà ṣe á, ó ṣe àìmọ̀nà ààrẹ ayé.
Èyí tí àwọn ìyá wa ń ṣe lọ́wọ́ ẹ̀ là ń pè ní igbá títí. Tí àwọn ìyá wa bá ti ń ṣe igbá títí, wọ́n máa fi ń kí àwọn Aláàfin bẹ̀rẹ̀ láti orí Ọ̀rànyàn tí ó fi dórí bàbá mi ikú bàbá yèyé aláṣẹ kejì òrìṣà.
Àti bá lórílẹ̀
Àtìbà ni wọ́n ń kì lọ́wọ́ báyìí o.
ọjà rẹ̀ àti bá lójúlé mọ́ wá.
Aláàfin Àtìbà ni wọ́n ń kì lọ́wọ́ báyìí.
Àwọn nílẹ̀ òjò mẹ́rùn kálẹ̀ lílọ àlòkè kọ̀jì àjà lóòsì.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin kámẹ́rámẹ́ẹ̀nì, ẹ kúrò ńbẹ̀ yẹn. Tẹ́ ẹ bá ti ya fọ́tò tán, ẹ kúrò ńbẹ̀. Ẹ̀yin oníkámẹ́rà, ẹ kúrò ńbẹ̀, ẹ dákun. Tẹ́ ẹ bá ti ya fọ́tò tán, ẹ bọ́ ẹ̀gbẹ́ kan. Ẹ jẹ́ káwọn ládéládé ọrùn ìlẹ̀kẹ̀ ó rí nǹkan tó ń lọ.
Àṣepẹ̀rí ọba ni. Látúbọ̀sún ọba ni. Ẹ má jẹ́ ayọ̀dà yọ pẹ̀rọ. Ẹ má jẹ́ ayọ̀dà. Ẹ wá o àtọ́ba tẹ́lẹ̀. Gbogbo ayé pé a ó sì rẹ̀. Ọlọ́run sàn gúnyàn. Èrò yà wá wò. Láyé wọlé lérè òní ọ̀yẹ́ o. Wá wò. Àṣìpà Adélakùn bàbá lásọ. Tá a bá
A ò rẹ́ tòrò bí òtútù ọmọ àjàgbó. Yànkéré yànkérò, yànkété yànkété o. Adéwìnmí ó máa yàn kétékété nù gbogbo ọba. Àtìbà ọ̀rọ̀ ọmọ tó yọwọ́ ìyá kó gbogbo wa délé kù àtìbà ọ̀rẹ́ kan. Àìsílẹ̀ má kò sàjẹ́ bàtàrà ní ọmọ. Mi ò àfọlọ́ bí ẹgbẹ́ lọ́kùnrin òwe.
Èké lóbìnrin o, èké ló.
Bí ẹgbẹ́ lọ́kùnrin.
Ayé oyè lé Máyégún lórí o.
Bí ẹni tí ọmọ bá nú bàbá bá túnde. Lọ́mílẹ̀ àtẹ̀dá ọgbọ́n ẹ̀mí ẹ̀ẹ́dẹ́gbàgbèje wọn lọ. Èso ṣe kókò, ajá ní nǹkan ṣe, ajá tí ó parí ìdí ó wẹ̀wù ẹ̀jẹ̀.
Ọ̀túnba Lẹ́kọ̀ọ́ Professor Akínwẹ́kínwẹ́ o.
Tẹ́lẹ̀ tẹ́sẹ̀ wúyẹ́ wúyẹ́, ọjọ́ ń bọ̀ mọ́ jó o. Sìrìnkúnlé sí àfàìmọ̀ ni kò ní mọ́ra.
Ẹ jọ̀ọ́.
Báwo la yí wọlá? Ó kọ́lé èlùbọ́ ó máa jẹ̀ka. Ó sẹ́rù wẹ̀rẹ̀ bí ẹni sẹ́sọ. Bàbá rẹ̀ ló fún ọ lára dá òwe. Dá ọkọ Ràmọ́tù. Lọ́kọ ojú ọ̀la pé òwe. Àtọ̀dá ọkọ Ràmọ́tù. Lọ́kọ ojú ọ̀la pé. Bí mo bá ṣe bí ní ọmọ owó mi kò dùn o. A fi dá sínú pété ẹ̀rí ọkọ̀ ẹ̀yàbá. Ọjọ́ ń pọ̀ mọ́ jọlá ìwọlá. Kòkòrò ń jẹ ọ́là lẹ́sẹ̀. Wúyẹ́ wúyẹ́ ọjọ́ ń pọ̀ mọ́ jọ o. Kúnlẹ̀ kì àfàìmọ̀ kò ní mọ́ra.
Ìgbìmọ̀ ẹgbẹ́ Yorùbá tó gbayì jùlọ ní orúkọ olórí wa, Ọ̀túnba Awókọ̀rọ̀, a kí wọn pé wọ́n kó àbọ̀ sáàrin wa. Ẹni sọ́kọ̀ọ̀lá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.